Set àwọn 120 men gang. Set àwọn Akube Balenciaga gang. Àwọn.
Of Lagos. You know me, who gang? You chilling with the most high. Gang.
Tumire Oṣàmọ̀ Yálàyà gbogbo Manchester.
Tumire Entertainment.
Tumire.
Tumire Entertainment Promotions.
Tumire Entertainment. Manchester.
Tumire, Tumire, èmèrè gbogbo promoter ẹni àpèjẹ pẹ̀lú kásọ̀wọ́ ẹ̀ẹ́dẹ́lẹ̀ tó jẹ́ kíkà ló ga sí àbírí bí àkúrí. Tumire, èèyàn ti tẹ̀sọ́ promotion ní aláṣẹ current situation.
Tumire Entertainment. Tumire.
Tumire International Promotion. Ọ̀yà gbogbo máa jì.
Tumire ìjáyà promoter gbogbo Manchester.
Yo, Tumire of Manchester. Obìnrin bí ọkùnrin. Ọ̀yà àwọn ilé ìgbò máa ń ṣe wọn. Number one promoter. Ọ̀gá.
Tumire worldwide kò sí iye èèyàn Ọlọ́run.
Big shout out to Tumire.
Tumire is here.
Ó ṣe Tumire Entertainment gbogbo máa ṣe.
Obìnrin bí ọkùnrin. Ọ̀yà àwọn ilé number one promoter.
Tumire ló ṣe bẹ́ẹ̀ o, èmèrè promoter.
My name is Tumishe Raymond, known as Tumire Entertainment.
And this is my face in Manchester, in London, in America, in Canada. This is my face.
Ẹnugbẹ gang, gang. Bad mouth gang. Akube Balenciaga gang. 120 men gang. This gang is the most high. Gege.